Lórúkọ Jésù. Ẹ lajú. À ń lọ nọ́mbà 6. Àǹtí yẹn ó sì fi ẹ̀jẹ̀ ọ̀dọ́ ẹ̀ gbàdúrà. Brọ́dà mi ò bá sì fi ẹ̀jẹ̀ ọ̀dọ́ ẹ̀ gbàdúrà. Ẹnikẹ́ni tó bá ké pe orúkọ Olúwa lágbára. Bí ogun bá léèyàn tó bá ti wọ bí àbò rẹ̀, tí é ṣe bí àbò agbára Ọlọ́run, kò sógun tó lè borí ẹ̀ mọ́. Tó bá ti sáwọ́ bí àbò rẹ̀, kò sógun tó lè jà mọ́. Kò sógun tó lè jà mọ́. Kò sógun tó lè jà mọ́. Ẹ má fẹ́ra yín ṣeré mi tá a dé. Bẹ́ẹ̀ bàbá mi. Mo gbọ́ sígínà ẹ̀mí mímọ́. Ibi tó máa ń dé tẹ́lẹ̀ tó máa ń rátakò. Ìrìnàjò àtakò tó rìn tó bá ṣàmì kan ayọ́kò lọ́rọ̀ rẹ̀. Ayọ́kò lọ́rọ̀ rẹ̀. Ayọ́kò lọ́rọ̀ rẹ̀. Ẹ lajú. Ẹ lajú. Ṣe rí ìta fẹ́ gbà yìí? Ó kàn ní máa kàn mí rí. Àjàgà ọ̀rọ̀ òdì ọbẹ̀ kì í bọ́. Tá a kọ́ mi lọ́rùn. Mi ò kàn gbàdúrà wúrúwú. Mo máa ń dúró rí tó lọ́wọ́ bá fún mi. Mo sì máa ń gbọ́ kétékété nínú ẹ̀bùn Ọlọ́run nínú ayé mi. Mo ti ń gbọ́ náà, èmi náà ń gbà á. Àjàgà kí ni mo pè é? Àjàgà tá a gbé kọ́ mi lọ́rùn. Ó wà ọ̀ṣẹ́ ó ní já. Ẹ̀sìpẹ́sì tó wà lẹ́gbẹ̀ẹ́ yín, ẹ má súnmọ́ dáadáa. Sórí gbogbo wa, gbogbo agbádọ́ ní kò fi já. Jesus. Ẹ lajú. Bàbá, wọ́n sọ fún ẹ ọkùnrin kan. Ó ṣe ẹni ẹ lọ́nà ríra, ẹni ẹni gbọ́dọ̀ ó yá lọ kú. Ó sì gbàjàgà kọ lọ́rùn. Ó bá sáré wá. Olúwa sọ fún mi pé ẹnìkan sọ̀rọ̀ sáyé ẹ, ó ní bẹ́ẹ̀ ni, ó lẹ́ni ẹni kókò lọ kú. Mo ní ó yá múra dáadáa. Bó ti ó lóun tiẹ̀ ti rá mi kú. Wàá máa gbẹ́n pa gbẹ́ tó gbé kú mi ní ìṣẹ́gun. Tó ní kú oró ìṣẹ́gun rẹ̀ dà, ìsàkú ìṣẹ́gun rẹ̀ dà. Èmi fi rere kú mẹ́. Ó wà dòní. Ta ló fẹ́ ja lónìí? Torí ìwọ ló sọ̀rọ̀ ẹ̀gbọ́n tó sọ ni, ó nígbà tó bá di alágbára tán nínú ọ̀rọ̀ rẹ, nínú àdúrà rẹ, nínú wíwá Olúwa rẹ, ó pọ̀ bẹ́ẹ̀ ló tó lè já àjàgà. Bí wọn náà bá di alágbára tán nínú ọ̀rọ̀ rẹ lónìí, wàá lè já àjàgà yẹn. Nígbà tó bá di alágbára tán nínú wíwá Ọlọ́run rẹ, nínú àdúrà rẹ, nínú ọrẹ rẹ, nínú ìfarapamọ́ láti wá ojú Olúwa, ló tó já àjàgà tó wà lọ́rùn rẹ o. Ọlọ́run ìjọ CAC ló ní sọ fún ọ. Ọlọ́run kí ni mo pè é? Ẹ tí ẹ dá mi lójú. Mọ́mí ò tiẹ̀ sọ̀rọ̀ ní tiẹ̀. Kò tiẹ̀ dá lójú. Ẹ pé Ọlọ́run òtítọ́ yìí. Ọlọ́run tó dúró lórí ìpìlẹ̀. Ìpè tó dúró lórí kíni? Ìpìlẹ̀. Òtítọ́. Gbogbo ìjọ omi inú omi rẹ̀ wọ́n ti mu. Mo ń kàwé bàbá, àwọn bàbá wa nínú Olúwa. Mo ka àwọn bàbá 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 bàbá. Wọ́n gbogbo wọn gba ọ̀dọ̀ àpọ́sọ̀ alákọjá. Wọ́n gba ọ̀dọ̀ àpọ́sọ̀ alákọjá. Olúwa ní ń wọlé, Olúwa ní ń wọlé ọ̀dọ̀ àpọ́sọ̀ alá. Inú ìwé wọn, wọ́n sì sopọ̀ mọ́ ọ̀rọ̀ rẹ̀. Wọ́n sì gbọ́dọ̀ ẹ̀ kọjá. Ó gbàdúrà fẹ́lẹ̀, ó gbàdúrà fẹ́lẹ̀. Kì í sí àwọn tó jẹ́ general overseer ní ìsìn o. Àwọn tó jẹ́ bàbá tiwọn làwọn ti táàpù nínú ìpè rẹ̀ ló wá di àṣẹ fún àwọn lónìí. Yóò sọ pé sẹ́ẹ̀lì gbóore sọnù, ọ̀tá sì lè pa wọn. Ọ̀tá fẹ́ gba oore lọ́wọ́ wa náà jọ àpọ́sẹ́lì Kristi, ṣùgbọ́n ojú tì í. Kí mo lójú ṣe? Ojú tì í. Àrùn ọdún tó fẹ́ gbà náà ní pé ìsọjí ìkẹyìn ayé. Bàbá Adébóyè ló ní Olúwa bá fún mi, Olúwa lòun bọ́ dá májẹ̀mú. Àpọ́sọ̀lá lòun bá dá májẹ̀mú ní ìjọ CAC. Ara ọdẹ tí ọba gbà lọ́wọ́ wa, ṣùgbọ́n Jésù gbà. Torí ẹnìkan fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ ní 55 years of age, láì nílé, láì lo mọ́tò tó wù, láì fi gbogbo ayé rẹ̀ jẹun, tó ṣe nínú ọgbẹ́ ara, tó ṣe nínú ìkorò ọkàn, tó ṣe nínú ẹ̀mí àti nínú ìgbàlà.
Fún ọkàn tó fi ẹ̀mí ara ẹ̀ rúbọ, tó fi ara ẹ̀ sínú ìpọ́njú torí ọkàn tí ń bọ̀, táwa jẹ́ àjogún ẹ̀ lónìí. Bẹ́ẹ̀ bàbá mi, Ọlọ́run bàbá mi, wòlíì Oyèlámi, ohun tí mò ń gbọ́ náà mò ń sọ síta fún yín. Ọlọ́run wòlíì Timothy Olúwọlé Ọbádáre. Bẹ́ẹ̀ bàbá mi, Ọlọ́run bàbá Samson Àkàndé Ẹdẹ, Ọlọ́run wòlíì Ọmọjúà nílùú Àkúrẹ́, Ọlọ́run Ìtì Látúndé, Ọlọ́run Ọ̀rẹ́kọ̀yà lónìí kéde ẹ̀ pé ìdààmú tán lọ́wọ́ rẹ. Ọmọ Ọlọ́run, òṣì tán lọ́wọ́ rẹ, àní tán lọ́wọ́ rẹ. Kàórí máórí kàsìlẹ̀, kàórí máórí. Bẹ́ẹ̀ bàbá mi, bẹ́ẹ̀ ni bàbá mi, bẹ́ẹ̀ ni ẹ̀mí mímọ́. Ẹ̀fẹ̀ tó bá ń ṣeré lẹ̀ o. Bẹ́ẹ̀ ni ẹ̀mí mímọ́. Bàbá sàlẹ̀ láwọn ni pé Ọlọ́run àpọ́sọ̀ ọ̀la tó fi wọlé ní bàbá ń sọ. Ọlọ́run gbà tí mo bá àpọ́sọ̀ ọ̀la rìn, bàbá mú mi lọ sí bíbá àgbàdo àbá Ọlọ́run àpọ́sọ̀ ọ̀la. Bàbá ní àpọ́sọ̀ ọ̀la ó dojúkọ àwọn àjẹ́, àwọn àjẹ́ dídí ogun sí, ó pa wọn náà. Kí lẹ́ ń bẹ̀rù àjẹ́ fún? Ọlọ́run àpọ́sọ̀ ọ̀la. Ó sì dùn ológbòlógbò rẹ̀, yóò tún máa wàásù. Bàbá sàlẹ̀ láwọn sì máa wàásù toró wọnú májẹ̀mú kan. Kò yẹ kí ìwọ gbé eré sọnù nínú ìjọ àpọ́sítélì Kristi. Kò yẹ kó gbé eré sọnù. Bẹ́ẹ̀ bàbá mi, ṣé ẹ rí ẹ̀ta fẹ́ gbà yìí? Ẹ space ẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ yìí. Tí ẹ bá ti pè é, ìwọ mo ti gbọ́ tẹ̀mí. Ó ní lórúkọ Jésù, ó ní Ọlọ́run bàbá lọ́lá. Àjàgàrà òdìdá gbẹ́kọ̀ lọ́rùn ó yẹ já orúkọ rẹ̀ ẹ gbà wá. Àjàgàrà òdìdá gbẹ́kọ̀ lọ́rùn, Olúwa máa já, máa já, máa já, máa já àjàgàrà òdì àgbẹ̀kọ̀ ayé mi lọ́rùn, ẹ máa já, ẹ máa jáda, ẹ máa já àjàgàrà òdì àgbẹ̀kọ̀ ayé mi lọ́rùn, ẹ máa já, ẹ máa já, ẹ máa já, ẹ máa já lórúkọ Jésù náà. Sàmì wà jẹ́nu wà lẹ́gbẹ̀ẹ́ lọ, ó àtọ́lùbàlà wà tú àmì sàmì yẹn dáadáa. Àwa gbàdúrà yìí. Bẹ́ẹ̀ bàbá mi, mo dúró inú májẹ̀mú náà. Bàtí Olúwa rán mi lọ sí inú ọgbọ́n tó Olúwa ní lọ bẹ̀rẹ̀ sí Olúwa bẹ̀. Jesus. Olúwa ní 2000 year to 2001 ló bá mi sọ̀rọ̀ 2001. Onímọ̀ àrán lọ síbì kan. Ibẹ̀ ni mo fẹ́ mú ọ tẹ̀dó sí. Gbogbo orí òkè tó ń gùn kiri mo rí làálàá rẹ̀. Tó bá tó àkókò máa fi ọ́ sọlẹ̀ síbì kan. Tèmi àti ó ti wọnú májẹ̀mú lọ. Olúwa sì bẹ̀rẹ̀ bí eré bí eré. 2001 stroke 2000 to 2016. Bàbá 2016 ló ṣe. Mo rí àpọ́sọ́lá, mo rí bàbá Oyèlámì, bàbá bá dáre gbogbo wọn dé, wọn wá kọrin dé. Babalọ́lá olómi ìyèrè. Wọ́n ti ń bọ̀ báyìí, wọ́n gorí, wọ́n gorí, wọ́n gorí ilé, wọ́n èrò wá ya wá. Olúwa ní ìpè àti májẹ̀mú wọn tó dà, mo fi dúró tì ọ̀mẹ́. Nígbà tí òkùnkùn dìde inú agbára òkùnkùn rẹ̀ tó bi ilé yẹn tó wó, ó sì gbèdì láàrin. Mo wá dúró ní ọjọ́ mọ́lẹ̀ tó kọjá nílùú Ọ̀fà. Olúwa ní òní ni wọ́n bá máa kéde pé èèyàn 15 kú nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ̀. Oníṣùwọ̀n mo rẹ́ torí pé àpọ́sọ̀ alá.
Àtúnwí asán ni mò ń ṣe, ó lè má yọ. Èmi fi ń dá ògo padà fẹ́ni tó ní iṣẹ́ ìyanu ẹ̀. Onífún ìdí èyí, ó gbọ́dọ̀ wá ọjọ́ kan kó máa fi ṣèrántí ọjọ́ yìí láti máa yin òun lógo. Máa pe àwọn àránṣẹ́ Ọlọ́run kẹ́ gbàdúrà kẹ́ sì yin mi. Gbogbo iṣẹ́ àrùn tó bá ti ń ṣe lọ́dọọdún, ẹ máa kọ ọjọ́ kan jọ kẹ́ máa fi dúpẹ́. Olúwa fi ní kí n kọ́ kí ọjọ́ yìí máa kò ní Sátidé kẹta ní oṣù karùn-ún, on the 16 ni màá tó ṣe. Ohun tí mo fi ń dúró nú ẹ̀ tí mo fi ń sọ jáde, mo rí Ọlọ́run àpọ́sọ̀ alálẹ́gbẹ̀ẹ́. Mo gbàdúrà mi lọ́dún díẹ̀ sẹ́yìn. Bàbá ọ̀rẹ́ kọ́ ìyá dúró nínú pàdé mánà báyìí. Bàbá dúró, bàbá àbíyè dúró. Ọjọ́ yẹn ní agbá nínú pàdé mánà, ní agbá mo lè gbàgbé láéláé. Wọ́n bá mi sọ̀rọ̀, agbára Ọlọ́run rìn. Ìwàláyé wọn, ìwàláyé Ọlọ́run ayé wọn. Ẹni tí ó bá ti dànù sí èsì yóò máa jà fún un. Ẹni tó bá dà á yóò para lẹ́yìn ẹ̀. Kí mo ní yóò ṣe? Yóò para lẹ́yìn ẹ̀. Àǹtí yẹn ni mi ò tí ì pàdúrà. Mo ń lọ májẹ̀mú, mo ń sọ pọ̀ mọ́ ọ̀rọ̀ ẹ̀mí ni ẹni tó bá wà ní ẹ̀mí. Mo ń sọ pẹ̀lú májẹ̀mú tọ́lọ́run ò kì í dà. Tó bá fi lè rí májẹ̀mú wọn kò ní dà ọ̀rọ̀ yẹn mọ́. Fìdí ìtọ́lọ́ bá rẹ̀ wọ́n náà mẹ́ láti ṣe, ó bá ti ara ẹ sí láti ṣe fún ògo Kristi. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bàbá olùṣọ́nà ó rìn lórí omi, omi ò sì gbé lọ. Ẹ náwó báyìí kó o gbá lọ, kó o bá sì gbá lọ, wọ́n ń pín ní. Ẹni tó bá rí tiẹ̀ gbà mọ́ kí. O bá sì tún dúró de àwọn wòlíì tí ń bọ̀ níran mi, o lè dúró dìgbà yẹn. Èlíjà sọ wípé Olúwa èmi nìkan mo kó Olúwa nípa ẹ mọ́. Mo gbé àwọn wòlíì dìde lẹ́yìn rẹ tó pọ̀. Ara wọn ni àwa náà. Àwọn wòlíì mi tún bàbá yẹn ló fẹ́ dúró dè, you are free. Ṣùgbọ́n tó bá lè dúró dè wọ́n tó lè bá mi ṣe. Mo dúró nípa gbọ́rọ̀ ọ̀rọ̀ náà àti àṣẹ. Ẹ kẹ́ẹ̀ẹ́dùn àmì mẹ́ta. Gbogbo àjàgàrà òdì tá a fi sọ́mọ́ rẹ̀ kó jáda. Ẹ lajú. Tí bá ti ní ẹ pé ó máa jára. Àjàgàrà òdì ní ayé ló yẹ já. Ajagun àjàyè àjàgà mi abọ́ lónìí ni wò dìde. Màjagun àjàyè àjàgà mi abọ́ lónìí ni wò dìde. Lónìí ni, lónìí ni, lónìí ni, lónìí ni, lónìí ni wò dìde o. Màjagun àjàyè àjàgà mi abọ́ lónìí ni wò dìde. Ló dáadáa, o fẹ́ já àjàgà, o fẹ́ já àjàgà yẹn. Jésù ní ẹ lọ sí ìletò yẹn, ẹ̀ẹ́dì kẹ́kẹ́ tá a sọ mọ́ bẹ́ẹ̀ tó bá ń ta ló ní ẹ tú, wọ́n ti fi ọ̀rọ̀ dé. Ẹ wá sọ wípé Olúwa ló ní fi ṣe ọ̀rọ̀ káńtà ọ̀rọ̀. Nígbà tó débẹ̀ àwọn kò tiẹ̀ rí anybody. Nígbà táwọn míì débẹ̀ wọ́n ní ta ló ní ẹ tú, wọ́n ní Olúwa ló ní ká tú. Ìwọ náà o fẹ́ bọ́ lábẹ́ àjàgà báyìí. Àjàgà òdì tá a gbé kó ayé mi lọ́rùn, ó yẹ jẹ́ alẹ́ dùn ẹ̀ pa. Lórúkọ ti Jésù ọmọ Ọlọ́run. Àjàgà òdì tá a gbé kó ayé mi, ẹ máa já, ẹ máa já nípa gbára tí a ṣe, ẹ máa já, ẹ máa já. Àjàgà òdì tá a gbé kó ayé mi lọ́rùn tí ò jẹ́ lọ, tí ò jẹ́ lọ, ẹ máa já, ẹ máa já, ẹ máa já. Ó kú àbọ̀.
Nínú ìgbéyàwó láì mọ iye ọdún tó lóyún òní la tú. Ṣe rí keje yìí tó bá ní kí n ṣe, ẹ gbà dáadáa, ẹ bá gbọ́rọ̀ òdì tàbí síìlì mi bẹ́ẹ̀ kò sẹ́ni tó lè ṣí kú o. Ẹ máa pariwo ẹ̀jẹ̀ Jésù, ẹ bá ń ṣí, ẹ pa ẹ gbogbo yín, ẹ máa pariwo ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ máa ṣí ẹ bá
Ọ̀rọ̀ òdì tá a lè ayé mi láti inú ìran kìíní dé ìran kẹrin tó dá ayé mi dúró tó jẹ́ ń ṣe ẹ̀jẹ̀ Jésù, ẹ bá mi wà ó yẹ gbàdúrà.
Orúkọ Jésù, ẹ bá gbọ́rọ̀ òdì tàbí sílẹ̀ ayé mi, ẹ máa ṣe ẹ̀jẹ̀ Jésù máa ṣí, ẹ máa ṣí láàárọ̀, ẹ gbàdúrà, ẹ máa ṣí, ẹ bá gbọ́rọ̀ òdì tàbí sílẹ̀ ayé mi, ẹ máa ṣí láàárọ̀, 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 ẹ máa ṣí láàárọ̀. Ẹ bá gbọ́rọ̀ òdì tàbí lẹ̀ máa yé mi tí mi ò fi ráàánú, tí mi ò fi lọ́kọ̀, tí mi ò fi níṣẹ́, ẹ̀jẹ̀ Jésù pé ẹ̀jẹ̀ Jésù, ẹ máa ṣí, ẹ máa ṣí ẹ orúkọ Jésù sọ̀rọ̀. Sàmílẹ̀ kan wà, Olúwa àtolùgbàlà wà. Tún àmì ṣe dáadáa, tún àmì ṣe dáadáa.
Ó kú ìgbà méjì. Àwọn náà bá forí bá gbègún lọ lọ́jọ́ àfi. Ṣùgbọ́n lè sọ báwọn tí ẹ̀mí Ọlọ́run bá ń ṣamọ̀nà fún àwọn ọlọ́mọ Ọlọ́run darí ẹ̀ lọ́jọ́ náà. Àbó mu tí yóò ní kí ló ń wá ń bí? Ó ní mi ò mu tí mò ń sọ ẹ̀dùn ọkàn mi. Ó dá ẹ̀dùn ọkàn tó sọ yẹn kí Ọlọ́run sẹ́ẹ̀lì kò fún ọ. Ó dàbọ̀ kò mú oṣù yẹn jẹ. Ẹ múra nínú àdúrà kejì. Gbogbo àmì àbàwọ́n yẹn sí èdìdí tí ọ̀rọ̀ òdì tí ìyá ọkọ sọ, tí bàbá ọkọ sọ, tí a sọ lé àná, tí a sọ lòdì lọ́dọ̀ tí mo ṣẹ̀, ó lóun ò ṣẹ̀yàn. Ẹ pé ẹ̀jẹ̀ tó ṣẹ̀ ní Calvary, ẹ̀jẹ̀ tó jẹjẹ lọ
kó wá tú mi sílẹ̀.
Ẹ̀jẹ̀ tó ṣàn ní Calvary
kó wá tú mi sílẹ̀.
Ẹ̀jẹ̀ tó jẹjẹ lọ.
Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ. Kó wá tú mi sílẹ̀. Ẹ̀jẹ̀ tó ṣàn ní Calvary. Kó wá tú mi sílẹ̀.
Ẹ̀jẹ̀ tó jẹjẹ lọ.
Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ.
Ẹ̀jẹ̀ Jésù ní.
Kó wá mi dìde. Ẹ̀jẹ̀ tó ṣàn ní Calvary. Kó wá tú mi sílẹ̀.
Ẹ̀jẹ̀ tó jẹjẹ lọ.
Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ. Kó wá tú mi sílẹ̀.
Ẹ̀jẹ̀ tó ṣàn ní Calvary. Ó parí.
Kó wá tú mi sílẹ̀.
Ẹ̀jẹ̀ tó jẹjẹ lọ.
Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ.
Ẹ wúlò mi tó wà yẹn.
Kó wá tú mi sílẹ̀.
Ẹ̀jẹ̀ tó ṣàn ní Calvary. Bẹ́ẹ̀ bàbá mi yóò tó máa sọ̀rọ̀.
Kó wá tú
Ẹ̀jẹ̀ tó jẹjẹ lọ.
Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ.
Ẹ̀jẹ̀ Jésù.
Kó wá dá mi dìde.
Ọwọ́ ẹ̀dá. Tí àrà tó sọ ní Calvary. Ó wá tó. Mo wí pé ẹ̀jẹ̀ tó jẹjẹ lọ.
Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ.
Lójú ọdún tó wà ẹ̀.
Kó wá tú mi sílẹ̀.
Ẹ̀jẹ̀ jẹ́ ẹ̀jẹ̀ lọ. Ẹ̀yin aláàbò, ẹ̀yin aláàbò, ọmọ lẹ́wà.
Ó wá tú mi sílẹ̀.
Ẹ̀jẹ̀ tó sẹ́ni. Lórí ọ̀rẹ́ sẹ́lẹ̀ mi tó dé. Ẹ̀jẹ̀ tó jẹ́ ẹ̀jẹ̀ lọ. Ọwọ́ ẹ̀wọ́ ẹ̀dá, ọwọ́ ẹ̀dá. Ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ lọ. Ẹ̀jẹ̀ agbára. Ẹ̀jẹ̀ tó sẹ́ni. Ẹ̀jẹ̀ tó jẹ́ ẹ̀jẹ̀ lọ. Torí ọ̀ tó jẹ́ ẹ̀jẹ̀. Ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀. Ó wá tó mẹ́sẹ̀. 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 Ó wá tọmọ sílẹ̀. Ó tọmọ sílẹ̀. Ó wá tú mi sílẹ̀. Gbogbo ọ̀tún lórí rẹ̀. Gbogbo ọmọkùnrin òdì. Ẹ̀jẹ̀ ìṣòro òun yẹn máa parẹ́. Máa parẹ́. Yes. Máa parẹ́. Máa parẹ́. Máa parẹ́. Máa parẹ́. Máa parẹ́. Parẹ́.
Ẹ lajú, lajú, ẹ lajú. Tí ẹ bá ti gbọ́ mẹ́sàn-án sókè bá gbọ́ mẹ́sàn-án sókè, ẹ bá ti gbọ́ mẹ́sàn-án ní ìgbà 7. Ó pe ẹ̀jẹ̀ Jésù nígbà 7, ó jẹ́ 14 times. Ó máa pe ẹ̀jẹ̀ Jésù, gbogbo ọ̀rọ̀ òdì tá a lẹ̀ mọ́ mi lára.
Tí ọjà yẹ̀ mi ó dìde. Ọ̀rọ̀ ègún àti èpè, ọ̀rọ̀ májẹ̀mú, ọ̀rọ̀ ìta fi bí mi, tá a fi wò mí, ọ̀rọ̀ àdàbí, ọ̀rọ̀ àfibí, ọ̀rọ̀ àfiwò, ọ̀rọ̀ èmi ni mo ní, ọ̀rọ̀ kò ní dìde, ọ̀rọ̀ èpè, ọ̀rọ̀ àyájọ́, ọ̀rọ̀ fìràkù, ọ̀rọ̀ ògèdè, ọ̀rọ̀ sáàmù òdì, ọ̀rọ̀ sáàmù of Moses, ọ̀rọ̀ òdì tá a fi dẹ̀ mí, tá a lẹ̀ mọ́ mi lára. Àti ẹ̀múra o, Olúwa bá la ayé ẹ kọjá, orúkọ Jésù ní bàbá jẹ, ẹ̀jẹ̀ bàbá jẹ, ó yẹ tú mi lẹ̀, ẹ gbàdúrà. Pẹ́ dára, pẹ́ dára, pẹ́ ẹ pẹ́ ẹ pẹ́, yes, lórúkọ Jésù, ẹ̀jẹ̀ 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 Jésù, máa fà mí mọ́ gbogbo àmì ọ̀rọ̀ òdì tá a lẹ̀ máa yẹ̀ mí lára, ẹ máa parẹ́. Ọ̀rọ̀ ègún àti èpè, ọ̀rọ̀ fìràkù, ọ̀rọ̀ àyájọ́, ọ̀rọ̀ yàsí. Ọ̀rọ̀ Moses, ọ̀rọ̀ tá a gbọ́ ní òkùnkùn sọ, ọ̀tá mẹ́jẹ̀mú park tó dá ayé mi dúró, ọ̀rọ̀ ègún lé ọkọ, lé bàbá mi, lé ìyá mi, tó dá ayé mi dúró, ẹ̀jẹ̀ Jésù máa parẹ́, máa parẹ́, máa parẹ́, máa parẹ́ lórúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù, ẹ pé mi tẹ́ wà, kó máa ṣàn, kó máa ṣàn, kó máa ṣàn, kó máa ṣàn, ẹ máa parẹ́ o, ẹ máa parẹ́.
Ẹ lajú, ẹ lajú. Màá ṣiṣẹ́ lórí ẹ̀ púpọ̀ ní wọ́n bá ìṣẹ́ tó bá kù fún mi. Olúwa ní ọ̀rọ̀ òdì ló fi ayé ọ̀pọ̀lọpọ̀ sínú òfo tí kò rẹ̀. Bí alágbẹ̀dẹ mi bá ń lu irin lójú kan, ó ní tó fẹ́ mú jáde mẹ́. Ọ̀rọ̀ ẹ̀mí nì, má fi ra rẹ̀ ṣeré. Olúwa náà jáde. Bẹ́ẹ̀ bàbá mi, thank you Lord. Olúwa ní gbogbo yẹ kúnlẹ̀. Ìwọ́n tó bá tàdí mẹ́yìn, bóyá gbọ́ ẹ lọ ọmọgbára wá ni mi ò mọ̀. Bẹ́ẹ̀ lolúwa wí. Bẹ́ẹ̀ ni tó bá rí àmì ṣe dáadáa. Olúwa ní kí n sọ fún ọkùnrin kan tó rí àmì ṣe tó ṣàmì dáadáa yìí. Ó ní ní àmì ó Jésù ó no wà ní àmì lórúkọ Jésù Kristi. O ti sílẹ̀ nìyẹn. O sì gbọ́dọ̀ fi fáyà sẹ́yìn ẹ̀, àṣà ni. Àmì ni ìdáhùn àdúrà. Oníṣẹ́ ẹni tí ń jẹ́ àmì, ta ni ẹni tí ń jẹ́ àmì? Òun ni Ọlọ́run, òní Jésù Olùgbàlà. Má fi fáyà sẹ́yìn ẹ̀, iná fáyà tiẹ̀ gan ò lè jó. Kó kó nǹkan yẹ kó tún fi iná sun. Èdìdí ni àmì túmọ̀ sí. Bẹ́ẹ̀ ni ní orúkọ Ọlọ́run àpọ́sọ̀lá, ọ̀rọ̀ òdì tá a fi gbé ayé ẹ̀ pamọ́, má jẹ́ kí wọ́n ṣàmì ju ọ lọ o. Ní orúkọ Jésù, àṣẹ tó ya omi kúrò lára mi ó yà yín. Ní orúkọ Jésù, ọkùnrin yà, ọkùnrin yà. Olúwa ní kí n sọ fún ẹnìkan pé ọ̀rọ̀ òdì tó dí ọ̀nà rẹ̀ mọ́ ní orúkọ Jésù, nínú ayé tó sàmì kaba ẹ̀ kí òun náà kó bàjẹ́. Gbọ́dọ̀ kẹta, àjàgàrọ̀ ní tá a gbọ́kọ̀ Ọlọ́run má fà mí eléyìí, ó yá já já já. Ẹgbọ́n wọn Olúwa, ogun tí a fi ń jà ọ́ tó yí ìrìn àjò ayé padà sí òdì, ohun tó lérò ló bá báyìí, ohun tó lérò kọ́ ló bá, ìran ògo tó rí kọ́ ló ń lò báyìí, ìran tó rí kọ́ ló rí báyìí, o ti rí nǹkan mi lòdì, ohun tó retí lára ọmọ tàbọ́kọ tàbáyà yẹn kọ́ ló rí báyìí,